Onímọ̀ kárí ayé, bàbá al-Allamatu Sudani, Mawlana Sheikh Adam Abdullah Al-Aluri, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó má dákẹ́ lórí wọn gbà kan, kó máa bá wọn, kó máa bá wọn tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, kó máa bá wọn tí wọ́n bí àwọn tí wọ́n bí Mawlana Sheikh Adam, tó fi kárí àwọn ọmọ kéwúrẹ́ tí wọ́n ti lọ, kọ́nà kó bá fẹ́ ogun lápapọ̀. Bàbá Mawlana Mudirul Markaz, iṣẹ́ Ọlọ́run ní gbogbo gbà, Ọlọ́run má ká kúrò lórí yín. Tí gbogbo ayé tí wọ́n bá ti rí ojú yín báyìí, gbólóhùn àláfíà náà ni wọ́n kọ́kọ́ máa retí. Gbogbo ayé ń retí sálámà yín sà, akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almuhaddith kí wọ́n sálámà sí gbogbo ayé. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kí ó jẹ́ rí bàbá àgbà ní Agége pẹ́, albarka ọlá nabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa ní gbogbo gbà, madil markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ ti kọ́ wa ní ẹ̀kọ́ tí ó pọ̀ gan. Ẹ ti wá fún wa ní àwọn foundation kan tó yá sí pé orí ẹ̀ láàmà rìn láti máa mọ̀ nǹkan lé. Wọn náà ní pé tá bá ti ń sọ̀rọ̀ markaz, a sọ̀rọ̀ ẹ̀sìn, a sọ̀rọ̀ mímọ̀, a dẹ̀ sọ̀rọ̀ ìjọmọnìyàn. Lára ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ibẹ̀ náà ni a fẹ́ gbà wọlé láàárọ̀ ìsà, kọ́rọ̀ kò járe pẹ́. Ọ̀rọ̀ kan káàkiri, ó ń dọ́dọ̀ ọmọdé, ó ń dọ́dọ̀ àgbàlagbà, ó ń dọ́dọ̀ onílé, ó ń dọ́dọ̀ àlejò. Ìbàjẹ́, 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 kálukú náà kàn ń pe gbólóhùn yẹn. Kí ló ń jẹ́ ìbàjẹ́ gangan sà? Kọ́rọ̀ kò járe pẹ́.
Bismillahir Rahmanir Rahim. Ìbàjẹ́ ò lórúkọ méjì, ìbàjẹ́ ló ń jẹ́.
Anakumullah.
Dídú ẹni tó dá ní ìbàjẹ́.
Akramakumullah.
Al-Qur'ani lò ó pé Bismillahir Rahmanir Rahim. Zahara al-fasadu fil ardi fil barri wal bahr bima kasabat aydi an-nas.
fil barri
Banka.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون.
Naam.
ظهر الفساد في البر والبحر.
Ìbàjẹ́ yìí ó hàn káàkiri, ó hàn lórí ilẹ̀, ó hàn lórí omi.
بما كسبت أيدي الناس
Pẹ̀lú iṣẹ́ ọwọ́ àwọn ènìyàn tí wọ́n ṣe. Ìyẹn ló fa ìbàjẹ́.
ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون.
Kán bá lè tọ́. Lọ́jọ́ yẹn bá dé, kò sẹ́ni tó lè dá padà.
Allahu akbar.
يومئذ يصدعون.
Ọjọ́ tá ń wí yassaddaun, wọ́n là mọ́lẹ̀ báyìí, wọ́n ní rí bomi yẹ̀ sí.
Allahu akbar.
ويتفرقون إلى الجنة والنار.
Àhán. Ọjọ́ tó bá délẹ̀ gbàmù, ẹni tí ó wọnú wọnú lọ, ẹni tí ó wà àlùjánnà wà àlùjánnà lọ.
من كفر فعليه كفره.
Ẹni tó bá ṣe kèfèrí, ó ṣe fúrí ara ẹ̀.
ومن عمل صالحا فلأنفسهم يمهدون.
Ẹni tó bá ṣe, tó bá mọ́nà àmìlà sọ̀lẹ́ àti àwọn bá ṣe eré,
فلأنفسهم يمهدون.
fúnra ẹ̀, ó ṣe fúnra ẹ̀.
ليجزي الذين آمنوا وعملوا الصالحات من فضله.
Ọlọ́run bá lè fún àwọn tó bá ṣe dáadáa, ó lè fún wọn lẹ́san.
إنه لا يحب الكافرين.
Ọlọ́run fẹ́ràn gbogbo aláìmoore èèyàn.
صدق الله العظيم.
Náà eléyìí, Ọlọ́run ò sọ wípé ire ó ti fojú hàn kiri lórí ilẹ̀.
Anakumullah.
Ìbàjẹ́ náà ni.
Akramakumullah.
Ìtumọ̀ ìbàjẹ́ yìí náà ni pé ìbàjẹ́ làwọn èèyàn fara mọ́ jù.
Allahu akbar.
Ìbàjẹ́ ní máa ń wù wọ́n ṣe. Ìbàjẹ́ ni ó súnmọ́ ọkàn wọn
Ju kan ṣe dáadáa lọ.
Ju kán ṣe dáadáa lọ.
Wọ́n fi sọ pé ìwà bàjẹ́ ló ń wù yìí, ọkàn rẹ̀ dọ̀tí, ọkàn rẹ̀ bàjẹ́. Ṣé yàtọ̀ wà nínú kílẹ̀ bàjẹ́, kíwà bàjẹ́, kọ́kàn bàjẹ́, kán wá sọ pé ẹni ìbàjẹ́ lẹ́ni?
Ọlọ́run ò dá ilẹ̀ bàjẹ́.
Allahu akbar.
Kò sì dá ìbàjẹ́ sórí ilẹ̀.
Akramakumullah.
Gbogbo wọn tó dá nǹkan dáadáa ni.
Allahu akbar.
Bọ́tọ̀ ọmọ ènìyàn nìkan nínú gbogbo nǹkan tó dá sórí ilẹ̀ yìí ni wọ́n ń ṣe ìbàjẹ́.
Ọmọ èèyàn nìkan.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Sọ nǹkan míì tó ń ṣe ìbàjẹ́. Ẹ́ làákàyè tó fún ọmọ ènìyàn ni ó jẹ́ kó mọ̀ pé nǹkan yìí dá, nǹkan yóò dá.
Akramakumullah.
So tí ò bá ti wá lo làákàyè yẹn sí nǹkan tó dáa, yóò máa ṣe bàjẹ́ ni.
Allahu akbar.
Torí òdì kejì dáadáa yẹn ó ní ìbàjẹ́.
Akramakumullah.
So àwọn ẹranko tó wà lórí ilẹ̀, kí ni wọ́n fi ń balẹ̀ jẹ́? Wọn kò sí nǹkan kan tayọ pé kán jẹ, kán mu, kán gùn, wọ́n sì máa lọ wọn ni.
Allah. Allahu akbar.
Kò sí làákàyè lọ́dọ̀ wọn láti fi ṣe pẹ́rẹ́gí pé eléyìí ló dáa, eléyìí ò dáa.
Rárá.
Akramakumullah.
Wọn sì ní ṣe tí ò dáa. Rárá, àwọn ẹranko kan wípé àwọn eléyìí kó jọ síbi nǹkan tí ò dáa náà fẹ́ máa ṣe, ẹ̀ ní rí wọn.
Allahu Akbar.
إن الله تعالى خلق الإنسان وخلق فيه العقل والشهوة.
Ọlọ́run dá èèyàn, ó fún ní làákàyè. Nínú làákàyè yẹn ó wá fi ṣáwà. Ẹ́n? Ẹ̀yìn mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe tó jẹ́ ẹ̀hùn, ó fún, ó fi síbẹ̀.
وخلق الملائكة.
Ọlọ́run dá àwọn màláíkà.
وخلق فيها العقل ولم يخلق فيها الشهوة.
Àwọn màláíkà mọ̀ bọ́tì àwọn màláíkà yẹn, ákílù tọ́lọ́run fún wọn yàtọ̀ sí tiwa. Ákílù tí wọ́n fi tẹ̀lé ọ̀rọ̀ ẹni láì pé ní tó bá dá, Ọlọ́run ó pa wọ́n láṣẹ ni, wọ́n sì tẹ̀lé àṣẹ Ọlọ́run.
لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون.
Màláíkà ò ní ṣẹ̀, èèyàn ni ó ṣẹ̀, màláíkà ò ní ṣẹ̀.
وخلق البهائم.
Ọlọ́run dá àwọn ẹranko.
وخلق فيها شهوة ولم يخلق فيها العقل.
Ọlọ́run ò fún wọn làákàyè, àmọ́ dá ẹ̀wùn ẹ̀wùn mú fẹ́ ṣe tó wà lára akọ sábo, ó dá sí wọn lára.
فمن غلبت شهوته عقله فالبهائم خير له، خير منه.
Ẹni tó bá yá sí pé Ẹni tó bá yá sí pé, "Ah, mo fẹ́ jẹ, mo fẹ́ bóbìnrin sùn, mo fẹ́ ní mọ́tò, mo fẹ́ kọ́lé, mo fẹ́," ló bá gà lábà lẹ́mìí ẹ̀, yóò bo làákàyè, kò ní ríran.
Allahu Akbar.
فالبهائم خير منه.
Àwọn ẹranko àwọn ẹranko tá wá rí yẹn wá wúlò jùlọ.
ومن غلب عقله شهوته
Ẹni tí làákàyè bá bo tó pọ̀, tó bo ṣáwà ẹ̀,
التحق بالملائكة.
yóò pàdé pẹ̀lú àwọn màláíkà.
Jọ connect.
Ó yìí jọ connect. Bó ṣe rí nìyẹn. Náà.
Kí Ọlọ́run kí ó járe yín pẹ́ sà. Ìbàjẹ́ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fún wa nítumọ̀ rẹ̀, tí definition tó dẹ̀ clear dáadáa, kálukú ń ṣe, ọkùnrin ń ṣe, obìnrin ń ṣe. Tá bá a ṣe wá wà nínú ìlú tá à ń jọmọ Nàìjíríà yìí, ọ̀dọ̀ ìjọba ní kálukú ń là mọ́. Báwo ni kálukú ṣe fẹ́ tún rẹ̀ bí?
Nàìjíríà yìí,
Akramakumullah.
gbogbo nǹkan ìjọba ni. Ìjọba òun ni.
Ní sẹ́ńtà gbogbo nǹkan.
Àà, tí ò bá sí kankan bá yín gẹ gírí. Ah, ìjọba wo? Ta ni ìjọba? Ta ló ń jẹ́ ìjọba? Ṣé ìjọba yẹn wọ́n lọ kó wọn wá láti ibòmíì ni? Àbí lára ara wa náà ni wọ́n ti dìjọba? Kama takunu yuwalla alaykum. Bẹ́ẹ̀ bá ti rí níjọba yín ò rí. Orí wọn lọ wá níbi kan, wọn lọ wá, wọn lọ kó wọn wá láti ibì kan.
Wọ́n yìí ṣàjòjì.
Wọ́n yìí ṣàjòjì.
Àwọn ẹnìkan láàrin ilẹ̀ láti lórí fún yín.
Bẹ́ẹ̀ ni. So níbo níjọba ti lẹ́yìn yẹn bá ṣe wà yìí, ìjọba kan là ń ṣe yìí. Oh, ìjọba ó kéékèèké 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 kó tó wá di ńlá.
Akramakumullah. Akramakumullah.
Wọ́n bá fi ẹ́ síbì kan, ṣe dáadáa, bẹ̀rù Ọlọ́run bẹ̀,
Allahu Akbar.
wà rí ń bẹ̀, má balẹ̀ jẹ́ ń bẹ̀. Ibi tán fi ẹ́ sí tó lè ṣe eré, tó lè ṣe dáadáa, àpò ara ẹ ló ń dá sí. Ẹ́ ó fi hàn pé tán bá fi ẹ́ sípò ìjọba, bó ṣe ṣe nìyẹn.
Allahu Akbar. Bìtì mẹ́lì nìkan náà ni wọ́n sì fi sọ́dọ̀ rẹ̀ nínú mọ́sálásí Rátìbí. Wọ́n wá béèrè owó, wọ́n wá ní Abdullahi náà ló náwó láyì.
Ó di Bakinzo nìyẹn. Bakinzo, gọ́vnà kan ní Kano. Wọ́n wá nígbà tí àwọn Buhari gbàjọba, wọ́n wá kó wọn.
Akramakumullah.
Wọ́n bá 3 million lọ́dọ̀ ìjọ náà. Lánàá, kudin government, agidan government, ah, kí ni láì fi tòun bẹ̀? Wọ́n bówó gọ́ọ̀mẹ́ntì inú ilé gọ́ọ̀mẹ́ntì ní. Kí ni láì fi tòun? Ah, so bó ṣe rí nìyẹn.
Láti bí kéékèèké náà lèyàn máa fi.
Láti bí kéékèèké ni.
Akramakumullah.
Wọ́n fi ẹ́ ṣe tíṣà, òun teach.
Ó wá ń fèlì àwọn ọmọ, òun pàṣẹ ọmọ tiẹ̀ láàrin wọn.
Ìjọba kékeré nìyẹn.
Àá, fasádù kan nìyẹn.
Allahu Akbar. Ó já sí pé irú ẹni bẹ́ẹ̀ tó ń bá dépò ìjọba gíga, àwọn ọmọ rẹ̀ nìkan ni wọ́n wà ní gbogbo ọ́fíìsì.
Àá. Wọn kò tiẹ̀ ní lẹ́lòmíì.
Allahu Akbar. Akramakumullah.
So ìkan nìyẹn.
Náà.
Tó bá tún wá wà ní tíṣà, ọmọ ẹ̀ wà ń bẹ̀ wá ẹ̀yìn gbogbo wọn wọ kíláàsì báyìí, wọ kíláàsì, ọmọ ẹ̀ wà nù kíláàsì yẹn, ọ̀rẹ́ lómi pè pé ó yẹ ká síra, ọmọ ẹ̀ ló ń nà ká sí. Bàbá ò sí bẹ́ẹ̀.
Radiyallahu ta'ala anhu.
Wàláhì làzim. Kì í ṣe pé a fi ń pọ́n wọn.
Radiyallahu ta'ala anhu. Allahu Akbar.
Bàbá ò sí bẹ́ẹ̀.
Radiyallahu ta'ala anhu.
Àwa nìyí nínú kíláàsì, mo sì ní classmate méjì.
Lórí ìjókòó yìí.
Àà, lórí ìjókòó tí ó máa jẹ́rìí.
Tí ọlá ṣẹ̀ṣẹ̀ ń wá kí.
Rárá rárá.
Akramakumullah.
Nínú kíláàsì yẹn, mo fẹ́ kẹ́nìkan nu wọn sọ̀rọ̀.
Láwọn tí wọ́n jọ jòkó ní kíláàsì pẹ̀lú bàbá Lágége tòní.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n jọ wọ blue papọ̀.
Ẹni tó bá dára ẹ̀ lójú. Bàbá Lágége ní kíláàsì.
Mi ì sọ̀rọ̀ wọn pọ̀. Ẹ̀hẹ́n, mi ì sọ̀rọ̀ pé tó bá dára ẹ̀ lójú. Ó kọ́kọ́ ti dára ẹ̀ lójú.
Ọgbà yẹn ń wò yín o.
Ó yá, láti àbánikán dá. Ó wá ṣe báyìí sí mi. Sọ kó lójú gbogbo ayé, àwọn èèyàn ó máa wò ẹ́.
Ọmọ iṣẹ́ àbí.
Babalágége pẹ́. Nǹkan tó ṣe pé wọ́n ń kọ́ wa yìí, ẹ̀kọ́ ni. Tó ṣe pé bàbá wọ́n ṣe bí ìgbà tó ṣe pé wọ́n ní tẹ̀sán ọmọ wọn. Àmọ́ náà dojú kọ ọmọ lọ́mọ. Ọlọ́wà ní pẹ́pẹ́ ọmọ ọyàn. Ẹ̀sán ni. Bàbá òkè ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ìwé pé bóyá pé kíní. Wọ́n ní ọlọ́jà ní pẹ́sà.
Ṣáájú àfáwà yìí ti fẹ́ dá sí. Ẹ má dá mi dá o.
Nǹkan tí èmi fẹ́ sọ, nǹkan kan tó dùn mí, tó lè lo gbogbo pé a máa túmọ̀ ẹgbẹ̀rún tó lọ fún ẹgbẹ̀rún ló pọ̀. Tí mo fẹ́ sọ ní ọ̀rọ̀ kàtù. Àgbà náà pé a ní kàtù ṣáàtì, pápá jọ àbá àmójúrò.
Dáwọn lọ hayata.
Kíláàsì yín, Ọlọ́run fún yín lẹ́bùn handwriting. Àtàwọn.
Ẹ̀ẹ́dẹ̀kejì jẹ́ pé èmi ní ó rò kí n máa kọ́ àwọn ọmọ máa tètè jí kàtù. So níjọ́ kan ṣáà bàbá wá sí ṣáàtì wa, wọ́n ní àwọn akọ bísímílà àmọ́ rẹ̀ yìí. Àmẹ́ta yẹn, èmi, bàbá àmójú àti èmi àti
Suleiman Yusuf.
So ní Àbújá. So bàbá ní kakọ bísímílà àmọ́ rẹ̀ yìí, ó tọ́jú bọ́ọ̀lù. Àpọ̀ ẹ ju bọ́ọ̀lù ní kó ṣe pé òun ní kọ̀kọ́ síbẹ̀ tó máa dúró. Ọ̀tọ̀ ní kakọ̀ kó sínú. Bàbá ní kakọ̀ sínú bọ́ọ̀lù. Láì máa tẹ́lẹ̀. So ẹsẹ̀kẹsẹ̀ ní abábẹ̀rẹ̀ tó kọ́ àmẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹni kejì kọ́ sí ẹni kejì náà kọ́ sí ẹni kẹta náà kọ́ sí. Bàbá ní sẹ́yìn pé ìjà báyìí. So ibi tí wọ́n fẹ́ níbi tí wọ́n lọ bẹ́ẹ̀ ni pé bàbá ń tọ́ka sí hátù ibo dà. Wọ́n mímọ nǹkan tí mímọ mìzàníà tó fi wò bàbá ń tọ́ fún wọn. Torí hátù ẹ̀yìn kan tí mímọ ni pé ọ̀tọ̀ ní German, ọ̀tọ̀ ní kí wọ́n tẹ̀lé kọ́ńdà hátù ojú lórí àdúrà kan. Ọkọ̀tọ̀ yẹn wọ́n wà láyé àmọ́ kọ́ńdà yẹn àmọ́ kọ́ńdà yẹn ni mo kọ́ńdà yẹn
Allahu Akbar.
Wọ́n sá lọ gbé tèmi lọ́jà ni. Gẹ́gẹ́ bí kọ́ńdà bàbá sọ pé wọn kì í ṣe túṣàjú. Kò sí wọn tó ní túṣàjú. Kò sí nínú bàbá nínú
Alhamdulillah. Níta rí mú ń bẹ̀ òun ni pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ní kí wọ́n kọ́ yìí ni wọ́n kọ́ dà. Àmọ́ bàbá mọ̀mọ́ kájúkò ń bi tí wọ́n wá tọ́ka sí ní ìbò lọ́dà. Tó sì já pé mẹ́tẹ̀ẹ̀ta ní lọ́dà. Ọlọ́mọṣẹ́ àjẹkí á rí pẹ́sà.
Ìjọba kékeré nìyẹn lọ́dọ̀ olùkọ́.
So bó ṣe wà nìyẹn lọ òkè.
Allahu Akbar.
Ẹ ó lè náà bá jẹ́ local government chairman.
Naam.
Ibẹ̀ ìjọba kékeré nìyẹn.
Akramakumullah.
Báwo ló ṣe ṣe sí? Ṣó o àwọn aráàlú kan búra fún ẹ fún? Ó búra wípé mo fẹ́ ṣe dáadáa pẹ̀lú wọn. Ṣáwọn ló ń ṣe dáadáa fún ni àbó ń kó sápò? Tẹ́lẹ̀ gbogbo pátì ló ní manifesto. Nǹkan báyìí ni mo fẹ́ ṣe, nǹkan báyìí ni mo fẹ́ ṣe. Kò sí manifesto mọ́, kò sí mọ́. So ó nìyẹn. Tó fi dórí governorship, tó fi dórí presidential. Wọ́n bá débẹ̀, táràlú ò rí nǹkan tí wọ́n ń fẹ́. A máa rí pé, ah, ẹni kò Ìjọba yóò dá, ìjọba yóò dá. So ó ní ẹ.
Akramakumullah. Kí Ọlọ́run kí ó járí pẹ́ níbi ọ̀rọ̀ ìjọba ìsà bẹ́ẹ̀ ṣe fún wa ní àpẹẹrẹ pé àti bí kéékèèké lèèyàn ti máa mú. Nínú ẹ̀kọ́ tẹ́ ti kọ́ wa lórí ìjókòó yìí náà ni ẹ sọ ọ̀rọ̀ kan fún wa, ẹ pè ní al-adabul insaniya. Ẹ wá ní mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́ ni alhaku, ẹlẹ́ẹ̀kejì ni alwajib, ẹlẹ́ẹ̀kẹta at-tadhiya. Mẹ́tẹ̀ẹ̀ta yìí lágbẹ́rin fasadi pẹ́rẹ́gì wo la lè fi wọ́n sà kọ́nà kó járí pẹ́?
Ah, òun gan nípìnlẹ̀.
Akramakumullah.
والواجب والتضحية.
Alhaku. Wàlúwájib.
Wat-tadhiya.
Kí ni haku yẹn?
Akramakumullah.
Haku ní pé in tó tọ́ nìyí.
Akramakumullah.
Wájib ní pé ọ̀ranyàn ní. Tẹ́díkíyà ní pé èmi náà fẹ́ sacrifice.
Akramakumullah.
Kí n lo sacrifice sínú ìlú ẹ̀.
Ìfarajìn. Akramakumullah.
Ẹ̀yìn, kí náà ń pè wájib yẹn? Wájib.
Naam.
Kí ló ṣe responsibility ẹ̀? Haku, right.
Naam.
Àbí?
Bẹ́ẹ̀ ni sà.
أكرمكم الله.
Ẹ̀yìn, tẹ́díkíyà, sacrifice.
Sacrifice.
Gbogbo èèyàn máa ń kígbe right ni.
Alákọ̀ọ́kọ́ làwọn èèyàn mú.
Àà, kò fún mi rice mi ò wà lálẹ́kọ̀ọ́ wa, ibi tí right tiẹ̀ ti ibi tó parí sí, ibẹ̀ ni tẹlomi ti bẹ̀rẹ̀.
Allahu Akbar.
So wọ́n máa béèrè pé democracy, democracy.
Wọ́n pè ní illiterate.
Illiterate. Tó bá rẹ́ni tó ń ṣe ẹ̀yìn, kò tí ẹ̀rẹ́ni tó ń ṣàgbẹ̀. Ọ̀, àwọn yẹn aróko kan ni wọ́n, ó sì fẹ́ jẹun. Ah. Wọ́n sọ pé ẹ̀yìn, kí lẹ́ ń pè, a máa ń dá òwe kan, àfá tó níyàn ó mú.
Wọ́n ní jẹ́ tíra.
Kò ní jẹ́ tíra. So àmú sínà yẹn lọ́kùn dúndùn fún wà lára ìwà.
Allahu Akbar. So, ẹni tó bá níwà lèyàn pè ní ṣẹ̀rífù qawmin.
Bá ní ìwà. Ṣẹ̀rífù qawmin.
Allahu Akbar.
Òun nìyẹn.
Kò ń ṣe pé tó bá joyè.
Ah, àìmọye oyè nísìnyí, tó bá dé ilẹ̀ wa ń bí gbogbo ẹ̀ káàkiri, wàhálà ìmọye ọba. Tó bá ti ń kúrò ní ẹ̀yìn ilé bíi mélòó kan tó filẹ̀ tó jẹ́ láàrin street báyìí, ẹ lè lọ bá nú ẹ̀. So èyàn ó máa ẹ bá ti rí baálẹ̀ ẹ̀rọ bá yẹn, wọ́n wà ń bẹ̀ ni, àwọn náà máa gbọ́ owó.
Ẹ ṣàkọlẹ̀.
Gbogbo ilẹ̀ wọn mọ̀ gbàsọ́kọ́lẹ̀.
Wọ́n bá ti pàtẹ sí títì báyìí, ó ní iye tí wọ́n máa gbà. So
الشرف الحقيقي هو منظومة أخلاقية شاملة تقوم على الصدق والأمانة والنزاهة والوفاء بالعهد وحماية الأعراض والوقوف في وجه الظلم.
Ṣáráfù nìyẹn.
Allahu Akbar.
Ṣó ka mọ́tò síbẹ̀?
Rárá.
Ṣó ka lé síbẹ̀?
Rárá.
منظومة أخلاقية
Ìwà, àwọn ìwà tó síjọ tó kún.
شاملة تقوم على الصدق
A ṣe pé ó dúró lórí pé olóòótọ́, ọlámẹ́ẹ̀nà, trust,
والأمانة والنزاهة
ó ní kí lẹ́ ń pè, mímọ́,
والوفاء بالعهد وحماية الأعراض
òun pé àdéhùn, òun ṣọ́ ọmọlúàbí,
والوقوف في وجه الظلم.
Ó dẹ̀ dúró síwájú ẹni tó ń ṣàbòsí pé kò ní rọ́nà lọ.
إنه جوهر الإنسانية
Ìyẹn gan níjọ́mọ èèyàn.
الذي يظهر في أفعال المرء
Òun ni ó máa hàn nínú iṣẹ́ ọwọ́ ẹ̀ àti ìwà ẹ̀ lójoojúmọ́.
وسلوكه اليومي، ولا يتحقق بالأقوال وحدها
Kì í ṣe à ń sọ ana sheriff.
أو بالانتساب العائلي.
Àbò súnmọ́ ìjọ ẹ̀ family tó níyì.
Allahu Akbar.
مؤمن.
Ẹ mọ̀ mi ni, èmi ọmọ lágbájá ni, ìyẹn kọ́ ni.
والمظاهر الخداعة.
Àwọn mọ̀zọ́ irú tó yọ báyìí sí gbogbo ẹ̀ láti pé ẹ̀tàn yìnrìnyìnrìn ni tó ń tọ̀yàn, ìyẹn kọ́.
أكرمكم الله.
Aṣọ ẹ lè tó bá mọ́, ó lè má da rẹpẹtẹ, wa anta sharifun.
Allahu Akbar. Allahu Akbar. Tí yẹn bá ti rí gbogbo àwọn nǹkan yìí kó mara, kódà tí ò bá lówó, ṣẹ̀ríf.
Sherifu ni. So,
ليس شرطا أن يكون الرزق مالا.
Kì í ṣe dandan kó wó tàbá pé rísíkù kó wá jẹ́ owó ni.
قد يكون الرزق خلقا وجمالا.
Ó lè jẹ́ wà. Ó lè jẹ́ ẹwà.
قد يكون الرزق عقلا راجحا.
Ó lè jẹ́ làákàyè tó fẹsẹ̀ múlẹ̀.
زاده الحلم جمالا وكمالا.
Ó tún wá ní àgbémọ̀ sùúrù, Pẹ̀lú ẹ̀.
Wọ́n jẹ́ kẹwàá rẹ̀.
زاده جمالا وكمالا.
Ó jẹ́ ó pé, ó jẹ́ ó rẹwà.
Akramakumullah.
قد يكون الرزق زوجا صالحا.
Ọba níyàwó rẹ̀, ìyẹn lè já àsìkí fún ẹ.
Allahu akbar.
أو قرابات كراما وعيالا.
Tó ní fámílì, tí fámílì yẹn da, tó láwọn ẹbí, táwọn ẹbí yẹn da.
قد يكون الرزق علما نافعا.
Ó lè jẹ́ mímọ̀ lásìkí táwọn yìí.
Allahu akbar.
قد يكون الرزق أعمارا طوالا.
Ó lè jẹ́ mi gúngùn lórí.
Allahu akbar.
Ọlọ́run ṣàásìkí fún ẹ náà nìyẹn.
قد يكون الرزق قلبا صافيا.
Ó lè jẹ́ ọkàn tó mọ́
Òun lásìkí.
lásìkí tọ́lọ́run fún ẹ.
يمنح الناس ودادا ونوالا.
Yóò máa fún àwọn èèyàn ní ìfẹ́ àti ọ̀rẹ́ǹta.
قد يكون الرزق بالا هادئا.
Ó lè jẹ́ làákàyè tó farabalẹ̀.
إنما المرزوق من يهدأ بالا.
Ẹni tá a bá fún lásìkí lẹni tí làákàyè balẹ̀.
قد يكون طبعا خيرا.
tí ó ṣe hànràn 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 hànràn. Ó lè jẹ́ àdámọ́ dáadáa.
يبذل الخير يمينا وشمالا.
Tí ó máa ná sí lọ́tún báyìí, yóò máa ná lósì báyìí.
قد يكون الرزق ثوبا من تقى.
Ó lè jẹ́ aṣọ tó wọ̀, kì í ṣaṣọ yẹn kó rẹwà, àmọ́ pé ìbẹ̀rù Ọlọ́run ló wọ̀.
فهو يكسو المرء عزا وجلالا.
Òun ni ó gbé iyì àti títóbi ni ó gbé fún ẹ.
ليس شرطا أن يكون الرزق مالا، كن قنوعا واحمد الله تعالى.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún nǹkan tó bá ṣe fún ẹ yẹn.
كن قنوعا.
Kó o sì jẹ́ni tó yáyọ ọkàn.
واحمد الله تعالى.
Kó o dúpẹ́ fọlọ́run. Ọlọ́run wípé wa mimma razaqnahum yunfiqun. Kì í ṣowó ló ní kó ní. Inú nǹkan tá a bá fún ẹ, ó jẹ́ làákàyè lá fún ẹ, kó ná. Mimma razaqnahum nìyẹn. Tó bá jóye la fún ẹ, ná síbi tó bá yẹ. Tó bá jẹ́ sùúrù ni, ná síbi tó yẹ. Gbogbo nǹkan tó Ọlọ́run bá fún yàn, òun ni rísíkù.
Kò sì ní sẹ́ni tọ́lọ́run fún ní tí ó fi sí.
Kò sí.
Ìbéèrè tí mo fẹ́ béèrè ní àárín yẹn, gbogbo tí ó dáa tọ́lọ́run pàṣẹ ká ṣe nígbà tí à ń sọ̀rọ̀ ìbàjẹ́, tí Ọlọ́run sì yànnà kí ní jẹ́ bẹ́ẹ̀, ó sì sọ fún wa pé òun fẹ́. Wọ́n wá sọ pé gbogbo ẹni tó bá lè ṣe dáadáa tó tọ ojú ọ̀nà tó dáa, ẹ̀san bẹ, ládàá bẹ fún wọn. Ẹni tó bá sì ṣe ìdàkejì tí ń jẹ́ ìbàjẹ́, ìyà ń bẹ fún wọn, àdéhùn rẹ̀ sì ń bẹ. Ṣé ìjọba ilẹ̀ yìí náà kún ìbàjẹ́ tó fọ́n káyé nísìn? Ẹni tí ó bá ṣe ní tí ọ̀dà, ó lọ́nà tí wọ́n máa fi mú tí gbogbo ayé ó mọ̀ pé kò dáa. Ṣé kò bófin democracy mú pé ẹni tó bá ṣe dáadáa náà kó lọ́nà kan tí wọ́n mọ̀ fi appreciate wọn láti mọ̀ pé ọ̀nà yìí ló yẹ ká tọ̀? Táwọn ọmọ gba first class ní school tí wọ́n ní wọ́n ń pè wọ́n ìjọba fún 200,000, wọ́n wá ṣe BBM àbí kí wọ́n máa ṣe, wọ́n wá fẹ́ nìkan 40, 50 million. Sọ́nà yẹn náà sí ọ̀nà àbàjẹ́? Sáwọn èèyàn fẹ́ tọ ojú ọ̀nà ẹ̀kọ́, sọ́nà BBM kan ni wọ́n mọ̀ tọ̀ àbí BB Naija sóhun kan ni wọ́n mọ̀ tọ̀? Ṣèjọba náà ràn ìbàjẹ́ lọ́wọ́ lẹ̀ ṣá?
Àní gbogbo ìṣesí wa la fi ń ràn bàjẹ́ lọ́wọ́.
Allahu akbar.
Ẹ wo, mi ò fẹ́ dárúkọ àwọn ilé iṣẹ́ kọ̀ọ̀kan ká fi wọ́n ṣe sàárà.
Ọlọ́run gba sàrà náà.
Àwọn ilé iṣẹ́ kan wà, wọ́n ń ṣe nǹkan múmu. A ní tó bá ti mú dérí ẹ̀, tó bá ti rí nǹkan báyìí lórí ẹ̀, wàá jẹ nǹkan báyìí. Àwọn èèyàn ó wà á rọ́ lọ́gbà ẹlòmíì kírètì nǹkan tó mú tó fẹ́ mú yìí, ó ti rà á. Ìyẹn á wá dá diabetes Sí i lára.
Kalẹ̀ sí i lára.
Kódà bóró wó ọ̀hún, kò lè fi wo àwọn, kò lè fi wo nǹkan tó dá sí lára.
Kẹ́kùn tó dé gan, ó ti dalábọ̀ ara.
Ah. Yóò rájọ wọ́n wádìí rí tó tán ya nǹkan sí, tó yẹ pé irú nǹkan tán yà sí yẹn Òun ni ó jẹ.
Òun ni ó jẹ.
Tó bá ṣàbí mẹ́rin àbí márùn nǹkan tó jẹ, wọ́n ti wá ṣe àwọn ìdérí yẹn á sì pé fúrúgudu fúrúgudu láàbẹ̀ kò sí.
Àwọn náà gbọ́n.
Ó lè jẹ́ fèrè. Allahu akbar.
Kódà tó bá lọ jẹ̀bùn lérí ọtí tó bá ṣí n tó bá rà yẹn náà ni wọ́n tún yà sínú dédé ọtí tó bá rà bí 500, bóyá ẹyọ kan ní ẹ̀bùn gidi ọ̀wà mẹ́, nǹkan burúkú tí ọba láfíà jẹ́ iná ni wọ́n yà sínú dédé ọtí, wàá tún gbà míì ni ọtí tó rà yìí náà ni wàá tún gbà.
Allahu akbar.
So gbogbo òṣìṣẹ́ wa náà ní ràn bàjẹ́ lọ́wọ́.
Ah.
Sakim.
إن الله يحب الأمراء إذا خالطوا العلماء.
Ọlọ́run fẹ́ràn àwọn aṣèjọba
إذا خالطوا العلماء.
Wọ́n bá rò papọ̀ máwọn àfa.
ويمقت العلماء إذا خالطوا الأمراء.
Ọlọ́run ó sì bínú sáwọn àfa wọ́n bá lọ rò pọ̀ máwọn aláṣẹ.
Allahu akbar.
لأن العلماء إذا خالطوا الأمراء
Torí pé àwọn àfa yìí tí wọ́n bá rò papọ̀ máwọn aláṣẹ, Ayé ni wọ́n máa wá.
رغبوا في الدنيا. وإذا خالطهم الأمراء
Ṣùgbọ́n tó bá yá sí pé àwọn aláṣẹ ni wọ́n rò mọ́ wọn,
رغبوا في الآخرة.
Allahu akbar.
Wọ́n máa wá ọ̀run.
Allahu akbar.
Kìí ṣe pé àáfàá tó sọ̀rọ̀ ẹ̀ di kíní tó yá sí pé tó bá gbọ́ pé ọba kan ń bọ̀, yóò ti dààmú, yóò ti lálàṣe, yóò máa sáré tẹ̀lé mọ́tò ọba.
Mọ́tò aláṣẹ a máa tẹ àlùkí mẹ́lú mímọ́lẹ̀.
Allahu akbar.
Irú yẹn kò kálátọ̀, ó lọ kálátọ̀ àwọn
Kálátọ̀ wọn.
Òun ló gbéra rẹ̀ lọ bá wọn, òun sàwọn náà wá bá.
So wọ́n báyé jẹ́.
Allahu akbar. Torí ihun tó wà lọ́wọ́ tiẹ̀ táwọn ọlọ́lá, àwọn onípò tí wọ́n fẹ́ wá gbà, òun lòun wá lọ gbé fún wọn, yóò wá gbà tó wà lọ́wọ́ tiwọn.
Bẹ́ẹ̀ ni, yóò ju tiẹ̀ lẹ̀.
Allahu akbar.
Hikmatan ihfazhuma jayidan.
Àwọn ọgbọ́n méjì kan wà téèyàn ṣọ́ dáadáa.
La tattakhiz ayya qararatin wa anta fi qummati al-ghadab.
Ò ń bínú, àsìkò tó ń bínú, wọn èyí páàsì, wọn èyí decide.
Akramakumullah.
O ò lè decide ńgbà yẹn. Tó bá ti ń bínú, má decide.
Wala tu'ti ayya wu'udin wa anta fi qummati as-sa'ada.
O ò gbọ́dọ̀ wá rántí pé o ṣàdéhùn. Èèyàn wà lórí obìnrin nísìn.
Akramakumullah.
Ó wá ń ṣàdéhùn pé ah, máa kọ́lé fún ẹ, gbogbo tó bá fẹ́ ní. Èèyàn ò kì í ṣe bẹ́ẹ̀ tó sì wà láyà àṣẹ.
Akramakumullah. La tu'ti ayya wu'udin wa anta fi qummati as-sa'ada.
Má ṣe àdéhùn kán nígbà tó tínú ẹ̀ ń dùn.
Wọ́n bá wá béèrè àdéhùn, sọ fún wọn kó ṣe sùúrù náà. Ẹja ṣe tán.
Má jẹ́ kínú ẹ̀dùn pa ní fún ẹ l'Amẹ́ríkà.
Hukum awatifaka qabla an tahkumaka.
Feelings ẹ.
الناس تبكي على الدنيا وقد علمت.
Àwọn èèyàn ń sunkún lórí ọ̀rọ̀ ayé yìí.
وقد أن السلامة فيها ترك ما فيها.
Wọ́n sì ti mọ̀ yí pé n tí ó lálàáfíà fún ẹ̀ ń bẹ̀ ni kò ju nǹkan tó bá wà ń bẹ̀lẹ̀.
لا دار للمرء بعد الموت يسكنها
Kò sí ilé kan tó wà fọ́mọ èèyàn lẹ́yìn ikú ẹ̀ tí ó máa gbé.
إلا التي كان قبل الموت يبنيها.
Ilé tó kọ́ kó tó di pé ikú dé, ilé yẹn ni ló máa ṣẹ́kù fún ẹ.
وإن بناها بخير طاب مسكنه.
Tó bá kọ́ pẹ̀lú dáadáa, ilé ni ó ṣẹ́kù pẹ̀lú dáadáa.
وإن بناها بشر خاب بانيها.
Tó bá kọ́ pẹ̀lú Aburú.
خاب بانيها.
Ó ti pòfo, ẹni tó kọ́ pòfo.
لا تضحك من غير سبب.
Má rẹ́rìn tí ò nídìí.
ولا تمشي في غير أدب.
Má rìn tí ò sẹ́kọ̀ọ́ nú ẹ̀.
ولا تسأل عما لا يعنيك.
Má béèrè ní tí ó kàn ẹ́.
إنه من يرحم يرحم.
Lọ́mọ wípé ẹni tó bá kẹ́yàn, wọ́n kẹ́wò náà.
ومن يصمت يسلم.
Ẹni tó bá dákẹ́ tí sọ̀rọ̀ púrúpúrúpúrúpúrú, yóò là lọ́wọ́ àwọn èèyàn.
ومن يقل الخير يغنم.
Ẹni tó bá ń sọ òótọ́ yóò jèrè.
ومن يقل الباطل يأثم.
Ẹni tó bá ń sọ aburú
Kò sínú ẹ̀ṣẹ̀.
yóò kó sínú ẹ̀ṣẹ̀.
ومن لا يملك لسانه يندم.
Ẹni tí ó bá lè di ahọ́n ẹ̀ mú yóò ṣàbámọ̀.
ومن تأنى نال ما تمنى.